Dúpẹ́ fún ọba tó ní ayé tó lọ́run lórí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọkọ Olúrẹ̀mí, bàbá Zainab, fún kutukutu méje yàyà mẹ́fà tán ti ṣe nígbèésí ayé àwọn ọmọ ànábì Ádámà. Bàbá jẹ́ olórí kan tó pé tí ọmọ ẹgbẹ́ máa ń dùn ju tara ẹ̀ lọ. Kò kí ń fẹ́ ìyànjẹ, ó dẹ̀ máa ń fẹ́ gbé èèyàn sókè. Kọlọ́run aláàánú kó bá gbọ́ àwọn náà sókè. Bọ́lá Ahmed, ọmọ Àbíbátù Mọ́gàjí, ó bàbá Fọláṣadé, ikú ò ní pa, àrùn ò ní ṣe. Ọkọ Olúrẹ̀mí, bàbá Zainab, à ń bẹ náà ọba Allah fún 2023 kó dìrọ̀rùn fún bàbá, yóò ṣe ṣe ní rọrùn inshallah bikuratulai àlùbáríkà náà mọ́sálásálà. Bàbá jẹ́ aṣíwájú gidi, olórí gidi. Ó máa ń dúró olórí àwòdì onígbè tí bàbá lọ́lẹ̀. Ọba ìláyé kò ní pa bàbá fún wa. Nígbà tí wọ́n bá di president ní 2023, àbúrò ò ní ṣẹlẹ̀ sí bàbá, kò ní ṣẹlẹ̀ sí gbogbo àwa tán kó ká náà. Inú mi wá dùn pé ẹgbẹ́ tí ó gbé bàbá jáde yìí, ẹgbẹ́ ìdùnnú ni BNP. Ọlọ́run ọba àlékè ọlá kó má dààmú bàbá, kó má dààmú àwa náà, kó bá gbé bàbá wa dé ilẹ̀ ìlérí ní 2023. Tán bá débẹ̀, kí kó má pa wọ́n, kó má pa ọmọ, kó má pa ìyàwó, kó má pa ẹnìkankan. Mo kí governor wa, mo kí governor wa, Governor Babátúndé Babájídé Àdúràgbèmí Sanwó-Olú. Mo kí deputy wọn náà, Dr. Quadri Hamzat, wọ́n kú iṣẹ́. Mo kí gbogbo àwọn tó ń jọ ń ṣiṣẹ́ pátápátápátá. Ìlú Èkó ò ní bàjẹ́, Nàìjíríà ò ní bàjẹ́, àgbáláyé ò ní bàjẹ́ o. Ọlá aláhùlà wàlá quwwata illa billahi alil azim. Ẹ bá mi pa Àkànbí ké ń gbọ́. Àkànbí orówó ralẹ̀, orówó kọ́lé. Àkànbí orówó ralẹ̀, orówó raṣọ. Kíkú má pa ọ̀gá wa Àkànbí, àwa rẹ̀ lájọṣe. Àjọṣe ń tiẹ̀ nígbà tá ò bá kó, àwa rẹ̀ lájọṣe. Mo kí gbogbo àwọn èèyàn wa pátápátá o. Àní pẹ̀lú àmọ́ lé sí ni o. Àlùbáríkà náà mọ̀sá sálà. Ya bisimilahi rahman rahim. Allahu la ilaha illa huwa hayyul qayyum, la ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi iznihi, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhitina bi shay'in illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal ardi wa la ya'uduhu huwa al-aliyyul azim. Bisimilahi rahman rahim. Qul a'udhu bi rabbil falaq. Min sharri ma khalaqa wa min sharri ghasiqin idha waqab wa min sharri naffathati fil 'uqad wa min sharri hasidin idha hasad. Bisimilahi rahman rahim. Qul a'udhu bi rabbin nas, malikin nas, ilahin nas, min sharril waswasil allazi yuwaswisu fi sudurin nas, minal nas. Wala hawla wala quwwata illa billah. Odidi Al-Qur'an tí mo kà fún bàbá yìí, àbúrò oníṣẹ́ bàbá ó ti débẹ̀ 2023, ìrọ̀rùn ló máa jẹ́ o. Inshallah bi quwwati la hawla wala quwwata illa billahi aliyil azim.